Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera, níbi tí àwọn dókítà onímọ̀ràn ìlera ti fún wa ní ìmọ̀ràn lórí bí àlàáfíà wa bí ò ṣe ní di fíafíà. Gbogbo àwọn ìmọ̀ràn tí wọ́n fún wa, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀, torí pé kí ni, ìlera lọ́rọ̀. Kódà bá bá rí ẹnikẹ́ni tó bá ti ní àìlera, ìnáwó ńlá ni o. Ṣùgbọ́n bí a bá ti lè tẹ̀lé àwọn ìmọ̀ràn wọ̀nyí, yóò tún mú àdínkù bá ìnáwó lórí ọ̀rọ̀ àìlera wa. Ní báyìí ni a máa kan lu abala tó kẹ́yìn lórí ètò yìí tí í ṣe abala bó ṣe ń lọ, tí a ti sọ fún yín ní ìbẹ̀rẹ̀ ètò yìí pé ibẹ̀ ni a ti máa fi ojú àlejò wa hàn dé. Àlejò wa ti wà níjókòó, àti pé ọ̀rọ̀ tí a máa pẹ̀kẹ́lù lónìí, ó ní ṣe pẹ̀lú ohun tí ó wáyé ní ọ̀sẹ̀ tó lọ ní ọjọ́ 8 oṣù kẹta oṣù yìí. Ó ní gbogbo àgbáyé yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí àyájọ́ àwọn obìnrin lágbàáyé. Ó di dandan kí a ṣe àyẹ̀wò àwọn ìlànà àti àgbékalẹ̀ àyájọ́ yìí, àti kí a lè lo àǹfààní yìí láti mọ àwọn ipa àti ìpín tí àwọn obìnrin kó láwùjọ àti ìdàgbàsókè ẹbí, àwọn ọmọ àti àwọn ojúṣe obìnrin pàápàá. Ní báyìí, àlejò wa ti wà níkàlẹ̀. Àlejò wa ní Ìyáàfin Dahomey. Ẹ káàbọ̀ sí orí ètò wa lónìí. Ẹ má bínú, ẹ tún bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé.
Ẹ kú ilé o, gbogbo ará ilé, ṣé àlàáfíà la bá yín? Orúkọ mi ni Ìyáàfin Dahomey Victoria.
Ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ ṣeun.
Àyájọ́ àwọn obìnrin lágbàáyé, ó ní a tún ní kí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lẹ́ẹ̀kan sí, torí pé kí ni, a gbọ́dọ̀ wò ó fínífíní pàápàá láti lè fún àwọn obìnrin láàyè láti ṣàlàyé ojúṣe wọn àti ohun tí wọ́n ń dojúkọ. Gbogbo ọjọ́ 8 ní oṣù kẹta ni wọ́n yà sọ́tọ̀ fún àyájọ́ àwọn obìnrin lágbàáyé gẹ́gẹ́ bí mo ti sọ ní ọ̀rọ̀ àkọ́sọ mi. Àmọ́ lákọ̀ọ́kọ́ ná, ta ni obìnrin?
Ẹ ṣé olóòtú. Obìnrin, àpèjúwe obìnrin ó pọ̀. Tá bá wò ó ní abala àkọ́kọ́ nípa ìṣẹ̀dá, obìnrin ni ẹni náà nípa ìṣẹ̀dá tó ní ìfojúsí láti òkè désàlẹ̀, ó dàbí obìnrin, ó ní ọmú láyà, ó ní ojú ara obìnrin, ó tún ní ilé ìgbọ́mọ, ilé tí wọ́n fi ń gbé ọmọ nígbà tó bá lóyún. Ìyẹn gan ni obìnrin nípa ti ṣẹ̀dá. Nípa ti ètò aláṣà, obìnrin lẹni tá a gbé níyàwó, ẹni tá a gbé níyàwó sílé, tá à ń pè níyàwó, tó yẹ pé ó lè ṣe ojúṣe obìnrin nílé, ó lè ṣe ìtọ́jú ilé, ó lè ṣe ìtọ́jú àyíká, ó ṣe ìtọ́jú ọkọ, ṣe ìtọ́jú ẹbí àti ará. Ìyẹn ni tobìnrin. Tá bá tún wá wò lọ́nà kan nípa ti gbogbogbò, obìnrin, ìbáà jẹ́ ọmọdé, ìbáà jẹ́ àgbà, obìnrin lẹni tó lè ṣe ojúṣe obìnrin láti kékeré àbí àgbà àbí ọ̀dọ́mọbìnrin àbí sisí, àwọn yìí là ń pè ní obìnrin.
Ha, ẹ mà ṣeun, a dúpẹ́. Olúwa ṣeun. Sórí pé àlàyé yìí ẹ̀kúnrẹ́rẹ́ gbáà ni, kódà ó yàtọ̀ sí tàwọn olóyìnbó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun àlejò wa. Nígbà tí ẹ ti ṣàlàyé báyìí, ìtumọ̀ rẹ̀ ni wípé ojúṣe wà fún àwọn obìnrin, ìbáà jẹ́ èyí tó kéré, ìbáà jẹ́ ọ̀dọ́, ìbáà jẹ́ àgbàlagbà, ìbáà jẹ́ eléyìí tó ti lọ́kọ àbí eléyìí tí ò tíì lọ́kọ, ojúṣe wà fún àwọn obìnrin. Ní ti àyájọ́ àwọn obìnrin ní àgbáyé, kí ni ẹ rò wípé ó yẹ kó jẹ́ àfojúsùn àwọn obìnrin? Ṣé ìgbéléwọ̀n pé ntọ́kùnrin ṣe obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ náà ni ó yẹ kí wọ́n kó láyà ni, kán fojúsùn ni, àbí ojúṣe wọn ti àtìgbà ìwáṣẹ̀ tí Ọlọ́run ti gbé kà wọ́n lọ́wọ́? Èwo nínú méjèèjì?
Àti ta àti gbà ìwáṣẹ̀, àti pé ká wo ara wa pé ṣé ẹ mọ̀ pé láyé àtijọ́ wọ́n ti gbà pé yàrá obìnrin ní ilé ìdáná, kán jókòó sí ilé ìdáná, kán máa ṣe oúnjẹ fára ilé. Ṣùgbọ́n lóde òní, obìnrin ti kọjá bẹ́ẹ̀ o. Kódà kò síṣẹ́ tókùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe báyìí.
Ẹ lè bá wọn jápò sìmẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni.
A lè gun òpó iná.
Ó ti dáa.
Tẹ́ ẹ bá fi dá wa dá, àá kúkú ṣe.
Tó nígbà tẹ́ ti wá ní kò sí ìtẹ́ ẹ̀ lè ṣe báyìí sìn, á jẹ́ pé ká kúkú máa wò yín ràn kẹ́ máa àbí kẹ́ máa bá a lọ.
Ẹ ní wá lè wò wá níran, torí pé wọ́n ní pé tóbìnrin bá réjò tókùnrin pa, kéjò ṣáà ti kú ni ojú àti ọkùnrin ọ̀hún. So tẹ́ bá wá ń wò wá níran, ìtìjú ló máa mú wá. Ẹ ṣe ojúṣe titi yín, àwa náà ṣe titi wa.
Ṣé yẹn ló wá bí ti pé equality tí wọ́n ń sọ yìí, àjọdọ́gba èyí tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ báyìí, torí yẹn ló dà pé ó fẹ́ gbajúgbajà ní àfojúsùn àwọn obìnrin ayé òde.
Òun ló tiẹ̀ gbajúgbajà láwùjọ wa.
Ṣé òun ni ẹ fẹ́ mú gbọ́ báyìí ni?
A fẹ́ mú gbọ́ nítorí pé a fẹ́ kán fọwọ́ rọ́ wa sẹ́yìn pé obìnrin ni wọ́n, kò sí nǹkan tán lè ṣe.
Wọ́n lè dá ṣe.
A ti rí àwọn ibì kan tó jẹ́ pé ọkùnrin wà níbẹ̀, ṣùgbọ́n àbá tóbìnrin bá máa mú wá amúnádóko, òun ló máa gba ìlú là, tá a gba ọ̀rọ̀ tó so kókó tó ṣe àbá obìnrin ó lè ṣe nǹkan. Nítorí náà a ní wá sọ pé kákàn káwọ́ gbéra ká máa wòran, àìbá wọn síbẹ̀ láìbá wọn dá sí i, a fẹ́ bá wọn dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ní àwọn ibi tí a ti fún àwọn obìnrin ní ojúṣe àbí àǹfààní láti léwájú, a rí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a rí pé àwọn itú tó ń pa kódà ó dẹ́rù ba ọkùnrin, bóyá ní dáadáa ní o àbí ní ìdàkejì rẹ̀. Kí lẹ ti ṣe rí sí? Kí ló fà á tó fi jẹ́ pé wọ́n tiẹ̀ ní àǹfààní láti ṣe iṣẹ́ akin, bó tiẹ̀ jẹ́ ní dáadáa náà ni àti ìdàkejì?
Bí ẹlẹ́dàá ṣe dá wa, ṣe mọ̀ pé nígbà mìíràn tá a bá sọ̀rọ̀, ọkùnrin lè dédé ó kù gbò kó kàn hùwà bó ṣe ṣe, ṣùgbọ́n àwa obìnrin a máa ń ronú jinlẹ̀. Tá a bá ronú jinlẹ̀, á wò pé bí wọ́n ṣe ń ṣe, wọ́n ti ṣe ń ṣe láti ìgbà yìí nìyí. Tá a bá ṣe lọ́nà báyìí, ó tún lè mú àbáyọrí tó dára wá ní ọ̀nà mìíràn. So torí bẹ́ẹ̀, obìnrin a máa ń fi sùúrù ronú jinlẹ̀ láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Tá a bá tún wá wo ọ̀nà ibi tó jẹ́ pé a ti hùwà lọ́nà tí ò dáa, ó dàbí pé bóyá lọ́nà kan àbí níbí wa àbí ìwà ọlọ́dọ̀ ni. Àti ráwọn obìnrin tó ṣe dáradára tó jẹ́ pé ó ti ṣe ara mérìírí tó a sọ pé ọkùnrin gan ò lè ṣe léyìí. A dẹ̀ ti rí lọ́nà mìíràn, bóyá ìwà tàbí níbí àbí ìwà ọlọ́dọ̀ ni. Ṣùgbọ́n bó ti wù kó rí, obìnrin àìbá wọn síbẹ̀ láìbá wọn dá sí, àwa náà a wà láwùjọ ká bá wọn gbé kó bá lè dára.
Ẹ jẹ́ á wo àárín ti òṣèlú. Nítòótọ́, a ò tí ì rí obìnrin tó ní àǹfààní láti di gómìnà ní ìpínlẹ̀ kankan ní orílẹ̀-èdè yìí, ká má tiẹ̀ tí ì sọ ààrẹ. Ìyẹn ìkíní. Ṣùgbọ́n àǹfààní ti wà, wọ́n ti ṣe igbákejì gómìnà, wọ́n sì ti wà ní wọ́n ti ní àǹfààní láti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, bóyá ti kékeré ni o àbí ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Àmọ́ ó ṣe jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àǹfààní wọ̀nyí bá ń yọ, àwọn tó jẹ́ adarí wọn àbí ẹni tó jẹ́ orí fún wọn àbí ẹni tó jẹ́ aṣáájú wọn, wọ́n máa ń sábà ní gbóngbòngbòn pẹ̀lú àwọn obìnrin tó jẹ́ àtẹ̀lé wọn. Tá a bá wo ààrẹ wa tó jẹ́ ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, igbákejì rẹ̀ jẹ́ obìnrin, Kòfowórọlá Bọ̀kùn, ó jẹ́ obìnrin.
Nípínlẹ̀ Èkó, obìnrin.
Ẹ á rí i pé àárín wọn ò ṣe bí ẹni dúró re.
Kò gún.
Ìyẹn ìkíní. Tá a bá sì tún wo ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ńbẹ̀ àti ọ̀rọ̀ tó ń jà rìnrìn láàárín ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kan, ìyẹn aṣòfin Natasha Akpoti Uduaghan, àti ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Sẹ́nítọ̀ Akpabio, ìyẹn náà tún gbàpótí ó jókòó síbẹ̀. Bẹ́ẹ̀ náà la rí ní àka ìjẹ̀ka láwọn òṣèlú ẹgbẹ́ nǹkan kan. Kí ló dé tó fi jẹ́ pé ṣé ìjìjàdù pé a fẹ́ wà níwájú náà ló fà á tó fi jẹ́ pé obìnrin ò ń fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé tó bá ti di àkókò àti wà níwájú?
Kí wá dẹ̀ ṣe bẹ́ẹ̀ o. Ṣe mọ̀ pé torí pé a jẹ́ obìnrin yẹn, àwọn ọkùnrin tó wà níwájú wọ́n á fẹ́ fọwọ́ rọ́ wa sẹ́yìn pé ṣé bóbìnrin ni, kí ló fẹ́ sọ, wọn ò ní fẹ́ ka ọ̀rọ̀ wa sí. Àwa kẹ̀dẹ̀rẹ̀ a fẹ́ kàn rí pé àwa náà ń sọ̀rọ̀, àwa náà wà níbẹ̀, kì í kàn ṣe pé kán fọwọ́ kọ́ wa sẹ́yìn. Ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí, táwọn ọkùnrin bá ń sọ̀rọ̀, obìnrin ò gbúdọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn kò ní túmọ̀. So tá a bá wá dé irú ipò Gẹ́gẹ́ bí àṣà wọn.
Gẹ́gẹ́ bí àṣà wọn.
Ṣé wàá mọ̀ pé tí ẹnìkankan nínú wọn bá wá dé ipò tó ṣe, á fẹ́ kán rí i pé mo wà níbẹ̀, Mo dẹ̀ ń ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí adarí. Èmi náà ń mú àbá tó dára wá, èmi náà ń ṣe nǹkan ribiribi. Ṣùgbọ́n àwọn ọkùnrin tó jẹ́ pé à ń tẹ̀lé wọn yìí, pàápàá tó tiẹ̀ wá ṣọkọ
tí ò ṣe adé orí obìnrin ọ̀hún, tí ì ṣe ọkọ rẹ̀.
A fẹ́ wò pé kí ló dẹ̀ ń sọ, ẹ jẹ́ kó jókòó, ṣe bó yẹ kó wà ní ilé ìdáná ni tó ń bá mi fagagbága. A wá fẹ́ fi wọ́n pé èmi lọkùnrin.
Ọ̀gá ni Master.
Ẹ àwa náà àwa ní wá káwọ́ gbéra.
Ẹ̀ ní jókòó tẹ̀tẹ̀rẹ̀.
A fẹ́ sọ fún wọn wípé níbi tá a wà yìí o, àjọ ń ṣe ìlú náà ni.
Ní ìta wa ti tẹ wá ti jìjọ ń ṣe báyìí, kí la fẹ́ fà, kí la fẹ́ pè ní ọ̀nà àbáyọ? Torí gbogbo ẹ ti lọ́jú pọ̀ bí ẹsẹ̀ ẹni tó ń ránṣọ báyìí. Ọ̀nà wo ni ọ̀nà àbáyọ fún àpẹẹrẹ láàárín ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà? Ìyẹn gbé àpótí, ó jókòó síbẹ̀. Bẹ́ẹ̀ náà la rí káàkiri àwọn àwùjọ, pàápàá tó jẹ́ ti olóṣèlú. Ìmọ̀ràn wo lẹ lè fún àwọn obìnrin pé kí wọ́n tọ̀, pàápàá ní àkókò tí à ń ṣe àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàáyé?
Ìmọ̀ràn tá a máa fáwọn obìnrin ẹlẹgbẹ́ wa ni wípé bó tilẹ̀ wù kó ṣe dàrú tó, àfi sùúrù ṣe náà ni. Ṣe mọ̀ pé tá a bá ń sọ pé èmi ò ní gbà, ìwọ ò ní gbà, á máa dàrú sí ni. Ẹnìkan náà là á tẹ̀ jẹ́jẹ́ fún ẹnì kejì kó bá lè lójútùú. À ní sùúrù fún wọn ni. Tó wọn bá gba ìmọ̀ràn wa lénìí, ọjọ́ ọ̀la wọn á wò pé ó dẹ̀ mú ìmọ̀ràn kan wá o, ẹ jẹ́ ká padà sórí ẹ̀. Ó tilẹ̀ jẹ́ pé ó ti lè bọ́ sórí, ṣùgbọ́n á mọ̀ pé obìnrin wà ń bẹ̀. Ṣùgbọ́n bó ṣe tó bá ti ń dàrú, à ní sùúrù pẹ̀lú wọn ni.
Ní ẹ̀ka ti inú ilé, èyí tí í ṣe ẹbí, a rí wípé obìnrin ó jẹ́ ọrùn tí ọkọ sì jẹ́ orí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àpèjúwe yìí. Ìgbéléwọ̀n yìí àti àlàyé yìí, ipa wo gan-an ló ti jẹyọ nínú ẹbí? Àti pé ṣé ẹ lérò pé tẹ bá ṣe ìgbéléwọ̀n rẹ̀, ṣé ẹ lérò yìí pé ẹbí ń tẹ̀síwájú, pàápàá ní àwùjọ wa lónìí, bí a ti ń wo ìhùwàsí àwọn ọmọ lórí ètò ẹ̀kọ́ wọn ni o, lórí ìgbé ayé àwọn ọmọ ni o, lórí ìsọ̀rọ̀ sí wọn ni o, lórí àwọn àṣà ìmúra, òṣèlú Olúwa ṣeun, ìmúra sí wọn, àṣà tí wọ́n ń kó láti ilẹ̀ òkèèrè, kí lẹ ti ṣe rí sí?
Ìmúra sí wọn.
Ṣé ó ń fi akitiyan àwọn òbí láti tọ́ àwọn ọmọ ní ìwà ọmọlúàbí, ṣé ó ń fi akitiyan yìí, ṣé ó fi hàn dé báyìí?
Ojúṣe wa gẹ́gẹ́ bí obìnrin nínú ilé ni wípé bó tilẹ̀ jẹ́ pé à ń bá káràkátà káàkiri bó ṣe máa dára, bá ṣe máa di ẹni pàtàkì láwùjọ, tá a máa bá wọn di láwùjọ, à ní fi ilé tiwa náà sílẹ̀. Ojúṣe wa láti tọ́jú àwọn ọmọ wa, a ò ní fi sílẹ̀ pé bóyá ká bá olóṣèlú lọ ni, àbí ká bá ẹ̀kọ́ lọ ni, àbí ètò ẹ̀kọ́, àbí ètò ìgbéga kan lọ ni.
ètò ẹ̀kọ́,
Bá a bá ṣe ń fà á níbí báyìí, a rí i pé a jẹ́ kó wà ní ìwọ̀ntúnwọ̀nsì, ká má fi ẹbí wa sílẹ̀. A ní láti rí i pé àwọn ọmọ wa, àfojútó wọn, torí pé àwọn ọmọ wọ̀nyí ló máa di
ọ̀gá lọ́la.
Ọ̀gá lọ́jọ́ ọ̀la, àwọn ladarí ọjọ́ ọ̀la. So a ní fi wọ́n sílẹ̀ pé àtorí pé mo ti bólóṣèlú lọ o, àbí mo ti wà ní ipò adarí kan níbi iṣẹ́ àbí níbi kan, màá wá fi ilé sílẹ̀. Rárá, a gbọ́dọ̀ rí i pé à ń bójútó àwọn ọmọ wa ká fà á. Ọlọ́run dẹ̀ ti wá ṣe, ó fún wa ní ẹ̀bùn yẹn tó yẹ pé a lè fa ilé yìí, ká fa ilé yìí, ká fa nǹkan 10 mọ́ra nígbà kan ṣoṣo, tá dẹ̀ di tí ò ní sí ìjákulẹ̀ níbì kankan.
Ẹ ṣeun gan ni àlejò wa, ẹ kú látẹ̀kan. Ìbéèrè kan tó ń ṣe sọ́kàn mi, ó jẹ́ ọ̀rọ̀ kan tó ń kan mí lóminú gidi gan ni. Ó ní pé tá bá ní ká wo àwọn ọmọ ilé ìwé girama àti àwọn tó ti wà ní yunifásitì, tá bá ní ká wò wọ́n, a máa rí i pé ìmúrasí wọn lọ́pọ̀ ìgbà ó máa ń ṣe ní láàánú. Yàtọ̀ sí yẹn náà, pàápàá jùlọ àwọn ọmọ tó wà ní ilé ìwé girama, a máa rí i pé ọ̀pọ̀ nínú àwọn tó jẹ́ obìnrin nínú wọn ló kàn máa ń bá ọkùnrin ṣeré bó ṣe wù wọ́n. Tá bá sì ní ká wò, a máa rí wípé àwọn olùkọ́ obìnrin tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí aya ní ilé wọn, wọ́n wà pẹ̀lú wọn ní ilé ìwé ọ̀hún, tó sì ń wò wọ́n, tó sì ń wo gbogbo bọ́n ṣe ń ṣe ṣeré ipá ibi kan kan fọwọ́ tẹ ara lára bí àwọn nǹkan tí ò bójúmu. Kí ni àmọ̀ràn yín àbí kí ni nǹkan tẹ́ ẹ lè bá àwọn olùkọ́ obìnrin wa sọ? Torí ní bórílẹ̀-èdè wa ṣe ń lọ báyìí àti bí àwùjọ wa ṣe ń lọ, mo rí wípé ó yẹ kí àwọn olùkọ́ obìnrin náà wọ́n gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ, Kán gbé ìgbésẹ̀ abiyamọ fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ wọn, àwọn ọmọ ilé ìwé wọn?
Àwọn olùkọ́ nílé ìwé, wọn ò kàn wà nílé ìwé láti kọ́ wọn ní ìmọ̀ ìjìnlẹ̀, bóyá sáyẹ́ǹsì àbí ti ẹ̀kọ́ kan, kì í ṣe ẹ̀kọ́ yẹn nìkan. Wọ́n tún máa ń kọ́ wọn ní, wọ́n pè ní moral lesson àti ẹ̀kọ́ ti ara ẹni. Wọ́n kọ́ wọn, á tún máa fojú sí wọn pé nǹkan báyìí ló dára, ẹ má ṣe é. Tán bá ti rí pé àwọn obìnrin, àwọn ọmọ wa, wọ́n hùwà tí ò tọ́ nílé ìwé, ṣe pé ilé ìwé ni àwùjọ wọn lásìkò tá a wà yìí. Ojúṣe àwọn olùkọ́ wa ni pé láti kó wọn ní ìjánu, láti bá wọn wí, nǹkan tó ṣe yìí ò dára, nǹkan tó wọ̀ yìí kò dára tó, má wọ irú eléyìí mọ́. Ẹ ìwọ àti àwọn ọkùnrin tẹ́jọ́ ń ṣe, ó léwu. Ó yẹ kán sọ fún wọn pé ó léwu, kán dẹ̀ kán sọ fún wọn ewu tó wà níbẹ̀. Bí lọ́sẹ̀ tó kọjá tí a ṣe ọjọ́ àṣà, àwọn ọmọ iléèwé kan ń sọ, wọ́n ní pé ìkan lára àwọn olùkọ́ wọn ó pè wọ́n jókòó, ó pe àwọn obìnrin yẹn jókòó, ó wá sọ ìrírí rẹ̀ nígbà tóun wà ní ẹgbẹ́ wọn, pé bí òun ṣe, bí òun àtọkùnrin, nǹkan tó fà á tóun fi láìka àti máa lé ọkùnrin káàkiri, bóyá ìjákulẹ̀ tó ti látọ̀dọ̀ wọn.
Ọ̀ṣọ́rọ́.
Ó sọ ìrírí fún àwọn wọ̀nyí. Mo mọ̀ pé táwọn ọmọ yìí fi tún sọ láàrin ara wọn, wọ́n ti kọ́ ẹ̀kọ́ níbẹ̀ ni. Ẹ̀kọ́ tó yẹ kó jẹ́ ojúṣe àwọn olùkọ́ obìnrin ní ọmọ iléèwé nìyí.
àwọn olùkọ́ obìnrin. Ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Olúwa ṣeun, ó ṣeun. Ẹ jẹ́ á lọ sínú ẹ̀sìn. Tí a bá wo àgbékalẹ̀ ẹ̀sìn, ìbáà ṣe ti ẹ̀sìn mùsùlùmí ni o, ti àwọn onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù àti ẹ̀sìn àbáláyé, gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ adúláwọ̀ àbí ká sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí eléyìíkéyìí tó fi ààyè gba irú àwọn ìhùwàsí tó ń farahàn ní ìgbé ayé àwọn ọ̀dọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ipa wo ni àwọn obìnrin nínú ilé ìjọsìn, ipa wo lẹ rò pé wọ́n ń kó, àti pé ṣé ẹ rò pé wọ́n ń kó ipa tó jọjú láti fi ọ̀nà tó tọ́ hàn fún àwọn ọmọ yìí, àbáwọn ọmọ yìí ni wọ́n jẹ́ aláìgbọràn ni?
Ṣé láwọn ọmọ tó wà ní ìgboro nísìnyìí, Ọlọ́run á bá wa bójútó wọn.
Àmín o. Àmọ́ àwa ni kí á ti ka wọn.
Àwa ní
Alábòjútó.
Àwa gan la alábòójútó.
Bọ́lọ́run ṣe ń bá wa tọ́jú wọn, àwa náà à ní dákẹ́ o.
Ọ̀dà.
À túbọ̀ máa sọ̀rọ̀, à ní jẹ́ kó sún wa.
Bẹ́ẹ̀ni, iṣu àtẹnumọ́rọ̀.
Àgbàrá ò sọ pé ògbélé lọ, onílé ni ò ní gbà fún. Àwọn ọmọ tó wà lóde nísìnyí, wọn sọ pé àwọn ò yàyàkúyà, àwa la ní gbà fún wọn. Ní tilé ìjọ, à bá wọn sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ ìdànjú, à á fi ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé má ṣe bí eléyìí, à á fi wọ̀n wọ́n, à tún wá gbàdúrà. À gbàdúrà fún wọn. Tá a bá ti gbàdúrà fún kì í ṣọ̀rọ̀ nìkan o, àdúrà náà wà níbẹ̀.
Ìyẹn ni pé kì í ṣe ọ̀rọ̀ nìkan la máa sọ.
À tún fi àdúrà sí, à á fi ọ̀rọ̀ sí, à á fi yànjú, à á fún wọn ní àpẹẹrẹ, à á tún rú wọn sókè. Kì í wá ṣe gbogbo ìgbà ní ìbáwí, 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 ìjà, ìjà o. Ká sọ pé tó o bá ṣe léyà àní rárá, àní ṣe tì, à á fi sùúrù sí, à ní sùúrù pẹ̀lú wọn, à tún máa gbàdúrà pẹ̀lú Ọlọ́run á bá wa tọ́jú wọn.
Àmín o.
Àmín,
Torí bẹ́ẹ̀ eléyìí àgbékalẹ̀ tẹ́ ẹ mú jáde yìí, ó jọ mí lójú díẹ̀. Ṣé ó túmọ̀ sí pé nítòótọ́ ni àwọn ọmọ ò gbọ́ràn nílé ìjọsìn, wọn ò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá wọn sọ báyìí?
Wọ́n ń gbọ́.
Wọn ò fi sójú ṣe ni.
Sójúṣe ni. Wọ́n ń gbọ́. Bóyá wọ́n gbọ́ nínú mẹ́ta tí wọ́n gbọ́, bóyá ẹyọ kan ló wọ etí. Àwa látún wá ràn wọ́n lọ́wọ́ káwọn yòókù tán tún gbọ́ yẹn kó ba lè Àtún wá ṣe kinní kan nínú ìjọ, àwa jẹ́ àpẹẹrẹ gidi fún wọn.
Kó lè nítumọ̀.
Ṣe mọ̀ pé tá a bá ń bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń ṣe òdì kejì, Àwọn náà máa, àwọn á máa wò pé
Nǹkan tó lòdì.
Òdì kejì yẹn náà máa wò.
á máa wò pé ṣe bí ìyàwó pásítọ̀ wa, ṣebí mọ́mì kwaya wa, ìyá akọrin wa, ṣe bó ń ṣe lé, èmi náà lè ṣe. Tá a bá ṣe ń bá wọn sọ̀rọ̀, àá tún rí i pé a fi ọ̀rọ̀ náà sójú ṣe, kán bá lè máa rí wa bíi àwòkọ́ṣe. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ̀yin aráalé, àlejò wa ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lórí ipa tí obìnrin kó ní àwùjọ àti pàápàá ní àwùjọ ayé òde òní. A fi eléyìí sojú ti àyájọ́ àwọn obìnrin lágbàáyé, eléyìí tí ó wáyé ní ọjọ́ 8 oṣù kẹta yìí. Àlejò wa, kó tó di pé a ó máa fi àdàgbà ètò yìí rọ̀, ǹjẹ́ Ọ̀nà wo ni obìnrin lè gbà, tàbí kí n sọ pé àwọn obìnrin lè gbà láti rí wípé ipa wọn ó ní àṣeyọrí ní àwùjọ? Ká bẹ̀rẹ̀ láti inú ilé, ọ̀nà wo gan-an ni wọ́n lè gbé gbà?
Pé láti rí pé ipa wa ó ní àṣeyọrí.
Yọrí sí rere.
Kò sí àṣeyọrí kan tí ò ní ìpèníjà. Tí obìnrin bá wò pé torí pé ìpèníjà ti wà ní iwájú mi ní ọ̀rọ̀ yìí, ó wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, kò ní lè borí.
iwájú òun,
Nígbà tí ìpèníjà bá wà, àwa múra láti mú ìpèníjà kúrò, à á tẹ̀síwájú, à á rí i pé a ò dánu dúró, a ò dá dúró síbì kan. Bóyá nínú ilé ni, bóyá à ń gbìyànjú pé ká ń fà á, kò fẹ́ tóra, à á túbọ̀ máa fà á ni. So nínú ilé, obìnrin ò gbúdọ̀ sọ pé torí pé mo ti jẹ́ obìnrin tó ń tọ́jú ilé kí n wá jókòó sílé nìkan. A jẹ́ ká rí i pé a ṣe iṣẹ́ tiwa náà. Kò dìgbà tí ó dìgbà tí dáàdì bá dé láti mówó iyọ̀, owó magí sílẹ̀ ká tó sebẹ̀. Káwa náà gẹ́gẹ́ bí obìnrin nínú ilé, a sa ipa tiwa láti rí i pé tí dáàdì bá mú owó iṣu sílẹ̀, àwa náà mú owó ọbẹ̀ sílẹ̀. Nípa ti àwọn ọmọ, ká rí i pé a tọ́jú àwọn ọmọ wa dáradára, kó má di pé àwọn ẹni wa di tán fi tán yọ̀ tí ẹnu sí nígboro, ká máa pẹ́ òbí ọmọ alágbájá ṣe rí bó ṣe dọ̀tí. Ká tọ́jú wọn dáradára, ká ṣètọ́jú ilé, ṣètọ́jú àyíká láwùjọ gan, ká má gbégbá ẹ̀yìn. Ká rí i pé láàrin àwùjọ gan, ká bá wọn ṣe pé àwùjọ wa tẹ̀síwájú nípasẹ̀ wa, ká bá wọn fọwọ́ ti nǹkan tó ń lọ, ká má kàn jókòó sójú kan láwùjọ, pàápàá lórílẹ̀‐èdè, ní gbogbo ibi tá a bá wà, ká má kàn jókòó sẹ́yìn. Ká rí i pé bí wọ́n ṣe ń ṣe, àwa náà bá wọn, a bá wa dá sí sínú ọ̀rọ̀ yìí. Ipa tí a ní láti ṣe gẹ́gẹ́ bí obìnrin ni àwọn ìwọ̀nyí.
Àwọn ọmọ wa gan kọ́ báyìí, àlàyé wo ni àbí ìmọ̀ràn wo lẹ lè fún wọn, àbí báwo ni nípa ti pàápàá ìgbé ayé wọn? Ó dàbí ẹni pé ó ń kọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóminú bí àwọn ọmọ ayé òde òní bí wọ́n ṣe ń lo ìgbé ayé wọn, ó ń mú ìkọminú wá bá àwọn èèyàn. Ṣé bá ṣe máa wò ó lọ nìyí, ìwọṣọ wọn, ìsọ̀rọ̀ wọn, wọ́n tiẹ̀ ti mú ohun tó jọ mọ́ àṣà, wọ́n ti mú yẹn, wọ́n ti jù sókun gbàgbé. Kí la ẹ bá ní bá wa, ẹ bá ní bá wọn sọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé bí gbogbo ẹ ṣe dojú rí, a máa ṣe ráwọn ọmọ kan tó sì dára, tó yẹ pé ìwọṣọ wọn ó sì mú kan sára sáwọn òbí wọn.
Ó wuyì.
Irú àwọn yìí, ká sọ pé àwọn ọmọ yìí wá láti ilé dáradára tí obìnrin dáradára wà tó ń ṣiṣẹ́ rẹ̀, a tún padà sínú ilé náà ni pé káwọn obìnrin tó wà nínú ilé, ká má kàn wọ àwọn ọmọ wọ̀nyí níran, ká má kàn káwọ́ gbéra ká máa wò wọ́n níran pé a ti ń sọ̀rọ̀. Ká rí i pé a tẹnu mọ́rọ̀ tá à ń sọ, alágbájá, aṣọ tó ń wọ̀ yìí ò dára. Ká wá jẹ́ kán mọ ewu tó wà nínú àwọn aṣọ wọ̀nyí. Kíkàn ṣọ kan sọ pé aṣọ tó wọ̀ yìí ò dára. Àwọn ọmọ tó wà ní ìgboro á fẹ́ kẹ́ ẹ sọ kí ni ò dára gangan nínú aṣọ yìí. Àwa júwe fún pé aṣọ tó wọ̀ yìí ó lè fa kí wọ́n fi bá ẹ lò pọ̀ nígboro, ó lè fa ìdíwọ́ sí àwọn tó ń lọ nígboro, ó tún lè fa pé ọlọ́kadà ó bá ń kọjá tó rí bó ṣe wọṣọ tó bá ń wù ẹ́, ṣe àǹkó lè jẹ́ kọ́lọ́kadà ó ṣubú. Tó bá ti di pé mi ò fẹ́ kẹ́nìkan kó ní ìjàmbá ọkọ̀ nípasẹ̀ mi, á ronú rẹ̀. Kíkàn ṣe pé ká sọ pé o ò gbúdọ̀ ṣe léyìí, ká wá sọ ìdí. Àwọn ọmọ tó wà nígboro yìí, wọ́n fẹ́ ká mọ ìdí o. Ṣe ìpínlẹ̀ ìgbà táwa wà ní kékeré,
Wọ́n máa ti sọ níwọ̀nba, wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí.
Ayé rárá báyìí, odidi ọ̀rọ̀ là ń sọ báyìí.
Odidi ni a fẹ́.
Odidi ọ̀rọ̀ là ń sọ báyìí.
Odidi àti àbọ̀.
Àtún ẹ̀ ṣe odidi àti àbọ̀. Tá a bá ti sọ̀rọ̀ yẹn, àwa tún wá sọ ìdí tí kò fi jẹ́ kó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Tí ètò ẹ̀kọ́ tí à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, eléyìí táwọn ọmọ jí láàárọ̀ láago 7, wọ́n ti lọ iléèwé láàárọ̀, ńgbọ́n bàbá fi dé àmọ̀rí aago 5. Ẹ dákun, ẹ̀kọ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ rò pé ó ní ìbámu pẹ̀lú ìgbé ayé ọmọlúàbí?
Aago 6.
Ṣé ẹ rò pé ó fọwọ́ kín àṣà àti ìgbé ayé ọmọlúàbí lẹ́yìn? Torí àwọn ọmọ wọ̀nyí náà, ilé ẹ̀kọ́ wọ́n ṣàti, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ ilé ẹ̀kọ́, wọ́n ti darí. Èyí tó wà nílé ẹ̀kọ́ gíga, èyí tó wà ní ti girama, èyí tó wà lálákọ̀ọ́bẹ̀rẹ̀, àti ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà ti bẹ̀rẹ̀. A dúpẹ́ pé ìjọba tiẹ̀ ní dandan báyìí kán máa fi àkókò kan kán máa fi wọ aṣọ àṣà báyìí, kán lè fi rántí. Èdè ńkọ́? Èdè Yorùbá ńkọ́? Èdè Ìgbò ńkọ́? Èdè Haúsá ńkọ́? Ṣáà ẹ̀sìn àwọn tó ń kọ́? Ṣé ètò ẹ̀kọ́ sì fi ìlànà yìí lélẹ̀? Ẹ bá ní bájọba sọ̀rọ̀.
Àbí kí la ti fẹ́ ṣe sí?
Ètò ẹ̀kọ́.
Àṣà ń parun, èdè ń lọ oko gbàgbé báyìí.
Bẹ́ẹ̀ni. Ó wọ omi ní.
Kí ẹ bá ní sọ fún ìjọba lápapà lórí ìlànà ètò ẹ̀kọ́, kí ni kí wọ́n gbé ní ìgbésẹ̀? Wọ́n ti sọ èdè Gẹ̀ẹ́sì, ó ti di kànńpá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èdè tiwa, ẹni tó bá fẹ́ ni.
Ti Yorùbá, Kò ń ṣe dandan.
Àbẹ́ẹ̀rí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ìyí tí èdè Ìgbò náà, ẹni bá fẹ́ ni.
Ẹni tó bá fẹ́.
Bákan náà ni ti àwọn tó wà lókè ọ̀yà, èdè Haúsá, ẹni bá fẹ́ ni.
Ẹni bá fẹ́.
Ó ṣe wá jẹ́ èdè elédè yẹn ló di dandan gbọ̀n, ló di túláàsì láṣọ ìbora. Ìmọ̀ràn wo lẹ lè fún ìjọba? Kí ni kán ṣe èdè yìí àti àṣà yìí ní orígun mẹ́tẹ̀ẹ̀ta tí orílẹ̀-èdè yìí wà, kí ìjọba àpapọ̀, ẹ bá ìjọba àpapọ̀ lórí ètò ẹ̀kọ́ sọ̀rọ̀.
Kò gbọdọ̀ parun.
À ń sọ fún àwọn ìjọba wa pé kán ràn wá lọ́wọ́, irú èdè àbínibí wa kó jẹ́ dandan gbọ̀n fún àwọn ọmọ tó wà ní ilé ìwé. Ó tún yàtọ̀ sí ìjọba, àwọn ọ̀gá ilé ìwé náà níṣẹ́ láti ṣe. Mo mọ àwọn ilé ìwé kan tó jẹ́ pé àyájọ́ ọjọ́ kan nílé ìwé yẹn, Yorùbá náà máa fi ṣe. Bóyá ní orí ìlà, tó bá ti kóra jọ pọ̀ lórí ìlà, Yorùbá ni wọ́n á fi sọ
Wọ́n máa sọ.
Gbogbo tó fẹ́ ṣe ní àárọ̀ ọjọ́ yẹn.
gbogbo ọ̀rọ̀, gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe àti àdúrà àti ohun gbogbo, Yorùbá ni. Tí wọ́n bá lè máa ṣe báyìí lọ, ẹ rí i pé àwọn ọmọ wọ̀nyí
Wọ́n á nífẹ̀ẹ́ sí Yorùbá.
wọ́n á ní ìfẹ́ sí èdè àbínibí tiwa, wọn kò ní gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ bá nínú ilé náà, káwọn ìyá wa kán má tiẹ̀ sọ pé kán má ti wá má di olóyìnbó nínú ilé, à á sọ òyìnbó tán nílé ìwé, àtúwá sínú ilé, àtúwá di go and come.
A tún máa sọ òyìnbó.
Ká sọ èdè àbínibí wa, ká tiẹ̀ sọ èdè gangan bí àwa ará Oǹdó báyìí, ká sọ èdè Oǹdó sáwọn ọmọ wa, kó wá di pé èdè àbínibí wa kó wá dohun àjèjì sáwọn ọmọ wa.
Tó yẹ.
Ẹ ṣeun, àdúpẹ́ o.
Ṣeun.
Olúwa ṣeun Hasan, àbá oníbèrè fún àlejò wa.
Ọba. Wọ́n kúkú ti sọ, wọ́n ti yànnàyàn gbogbo ọ̀rọ̀ tí a pè wọ́n sí. Ẹ ṣé gan ni.
Ní òpin rẹ̀, ẹ má bínú, ẹ ó tún bá mi fi eléyìí dè fún wọn. Àyájọ́ obìnrin lágbàáyé ó ti lọ. Kúkú kẹ̀kẹ́ rẹ̀ àti rí ọ̀pọ̀lọpọ̀ àwùjọ àti àwọn lájọlájọ ni wọ́n ti ṣe àjọ̀dún yìí. Kí ni ẹ fẹ́ kí kálukú wọn kí wọ́n mú dání tó jẹ́ kókó?
Bó tilẹ̀ jẹ́ wípé àwa obìnrin à ń sapá láti di pé a bá ọkùnrin dọ́gba láwùjọ, ká má gbàgbé eléyìí tó jẹ́ ojúṣe àwa obìnrin gangan gan láti ilé bẹ̀rẹ̀, nínú ẹbí wa, láwùjọ wa àti lórílẹ̀-èdè.
Dọ́gba.
Eléyìí tó jẹ́ ojúṣe wa gangan gan yìí, tá bá tiẹ̀ sọ pé a fẹ́ bá àwọn ọkùnrin dọ́gba ní tolóṣèlú, níbi iṣẹ́, láwọn gbogbo, eléyìí tó jẹ́ ojúṣe wa láti bẹ̀rẹ̀ tó pè ní primary assignment wa yẹn gangan gan, ká má fi sílẹ̀, ká má di pé ibi tá a ti ń sá láti bá àwọn yìí lọ, àfi ojúṣe wa sílẹ̀.
Ṣé àwọn kan ò máa gbìyànjú àti bá ọkọ wọn dọ́gba nínú ilé báyìí?
Wọ́n máa rí àwọn tá bá kọ dọ́gba bọ̀, ṣùgbọ́n kò dára tó, kò dára tó. Bó tilẹ̀ wù pé tí mo bá tiẹ̀ jẹ́ pé mo jẹ́ ọ̀gá níbi iṣẹ́, tí ọkọ mi tí ò jẹ́ ọ̀gá níbi iṣẹ́ títí rẹ̀, kò túmọ̀ sí wípé mo jẹ́ ọ̀gá nínú ilé. Ọkọ ló lórí aya, àwọn ládé, àwa lọ́rùn tó ń gbé wọn. Bó tilẹ̀ jẹ́ ipò púpọ̀ tóbìnrin bá wà láwùjọ, nínú ilé, kó rẹ ara ẹ̀ sílẹ̀, kó tẹríba fún àwọn bàbá wa nínú ilé.
Ìbáwí àwọn ọmọ ń kọ́? Nígbà míì tí bàbá bá bá ọmọ wí, àwọn ìyá máa ń sọ pé ọwọ́ rẹ̀ ti le jù, ó ti ń di gbogbo ìgbà gbọ́mọgbọ́mọ òun ló ń bá wọn wí, kò sí tán ṣe tó tẹ́ lọ́rùn, òun nìkan ló máa ń ráṣìṣe wọn, kò sí bó bá ti wọlé báyìí, àwọn ọmọ á ti pa lọ́lọ́, wọ́n á ti ṣé bàbá yẹn náà ló kúkú burú tó bẹ́ẹ̀ ni àbí báwo ni?
Ẹ mọ̀ pé torí pé ìṣẹ̀dá àwọn obìnrin nígbà mìíràn, wọ́n ní pé bá mi na ọmọ mi
Kò dénú ọlọ́mọ.
Dénú
kó dénú ọlọ́mọ, bó ṣe rí lára obìnrin nìyẹn. Bọ̀ mo wá rántí ọ̀rẹ́ mi kan, ó ní pé tí dádì bá ti lé ohun tó fẹ́ nà òun, tó sá sí yàrá mọ́mì, mọ́mì náà á tún gbẹ́gba.
Okay now.
Ó tún lé, ó wá kùbí tá
Tá a sá sí o.
Asásí.
àwa kúkú túbá. So àwọn obìnrin, tí àwọn bàbá wa bá ti ń bọ́mọ wí, tí ò bá tiẹ̀ tẹ́ wa lọ́rùn, ká má fi hàn lójú ọmọ, ká jẹ́ kọ́mọ yẹn rí nǹkan tó ń ṣe pé kò dára, kó bá lè di pé ká jọ fọwọ́sowọ́pọ̀ láti tọ́ wọn dàgbà.
Kò dára. Ẹ ṣeun.
Ah, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, torí pé kí ni àwọn tí ẹ sọ wọ̀nyí, ká má purọ́, ká má dènà pẹ̀lú, ẹ ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ó nira ń bẹ̀ tí ó yẹ kí àwọn obìnrin kí wọ́n ní àfojúsùn rẹ̀. Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé.
Orúkọ mi ni Ìyáàfin Victoria Dahomey, aya wọn nílùú Àkókó.
Àkókò ni. Olúwa ṣeun.
Yeah, bá mi.
Ó sanwó báyìí o.
Ah, àwọn ló máa sanwó fún mi. Ọwọ́ wọn ni mo ti gbọ́dọ̀ gba owó kó tó lọ ń bí ilé mi.
Ó ti dà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ à ní fìyẹn ká ní jẹ́ káwọn aráalé gbọ́ yẹn lórí ètò.
Dáa.
Ẹ̀yin aráalé, ẹ ṣeun tí ẹ ti bá wa dá sí, tẹ́ ti bá wa wo ètò ti tòní. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin gan lẹ wà níbẹ̀ tí àwa fi wà ń bí. Bẹ́ẹ̀ ò bá sí níbi tí ẹ wà yẹn, kò sí ní tí àwa náà mọ̀ sí bí. A sì dúpẹ́ lọ́wọ́ àlejò wa tí wọ́n ti ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀ lórí ojúṣe, ipa, ìpín tí obìnrin kó ní àwùjọ òde òní, àti pé bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ara àfojúsùn àwọn obìnrin láti lọ sókè, láti dé ibi gíga, ṣùgbọ́n kí wọ́n má gbàgbé iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tí ẹlẹ́dàá ti gbélé wọn lọ́wọ́ pé wọn ò gbọ́dọ̀ fi falẹ̀ o. Àwọn ni ìyá, àwọn ni ọmọbìnrin nínú ilé, àwọn ni ọrùn tí wọ́n ń fi ìlẹ̀kẹ̀ sí fún orí láti dúró láti gún wà, àwọn ni wọ́n wà ní ẹ̀yìn tí wọ́n ń fi ọwọ́ ti ògiri pé ògiri ò gbọ́dọ̀ wó. Ẹ̀rí ipa tí wọ́n ń kó yìí kó kúrò ní kèrémí. Ọlọ́run yóò sì máa ran gbogbo ẹ̀yin obìnrin lọ́wọ́, àbí kí n sọ pé gbogbo àwọn ìyàwó wa lọ́wọ́ àti gbogbo àwọn ọmọbìnrin wa lọ́wọ́. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́. A ò ní rí jù báyìí lọ fún tètò tòní. Olúwa ṣeun, Olúwa bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú tẹ́ ti jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire ní orí ìkànnì Kaftan Television fún ti òwúrọ̀ yìí. Mo nírètí wípé ẹ ti bu omi ọgbọ́n mu láti ara ohun tí àlejò wa fi tó wa létí ní ti òwúrọ̀ yìí. Ṣé obìnrin ni ẹ̀yin jẹ́ ni? Mo fẹ́ kí ẹ rí ojúṣe yín kẹ́ mú bí òkúnkúndùn. Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti jẹ́ obìnrin rere nínú ilé, láwùjọ, níbi gbogbo tí a bá ti bá ara wa. A nírú ju tèmi lọ ní fún tòní. Bí ẹ ti mọ̀, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tó bá fi di ọ̀la, ẹ jẹ́ kí a máa ṣe jẹ́jẹ́.
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti bá ní gbẹ́tò yìí. Nígbà tí a ó máa fi pàdé níwòyí ọ̀la, Bímbọ́ Ògúngbèyí náà ló ń kí yín pé ire la ó fi pàdé o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.